Aláròye máa wí o.
Ẹ̀wọ̀n ń ṣẹ́wọ́ sí Audu, ará àdúgbò ẹ̀ ló sá pa ní Kwara, ó lájẹ̀ẹ́ ni. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 11 oṣù keje yìí ni onídàájọ́ Ibrahim Dasuki pàṣẹ pé kí Audu tí wọ́n lọ ṣekú pa aládùúgbò rẹ̀ kan, Zainab Sulaiman, sínú yàrá rẹ̀ máa lọ sí ọgbà ẹ̀wọ̀n Òkè Kúrá títí dìgbà tí ìgbẹ́jọ́ míì yóò wáyé lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án lọ́jọ́ 23 oṣù keje ọdún 2024 yìí. Kóòtù májísrèètì kan nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara ni wọ́n wọ́ afurasí ọ̀daràn ẹni ọdún 25 yìí lọ. Ohun tí ẹni tó ń rojọ́ tako olùjẹ́jọ́, Inspector Emmanuel, sọ lórí ọ̀rọ̀ yìí ni pé níṣe ni olùjẹ́jọ́ dìde nínú ilé rẹ̀ lọ́jọ́ burúkú èṣù gbomimu yìí, tó sì mú àdá tó gba ilé olóògbé Zainab tó wà lágbègbè Bòde Sáádú níjọba ìbílẹ̀ Mòòrò nípínlẹ̀ Kwara lọ, tó sì ṣá obìnrin náà wẹ́lẹ́wẹ́lẹ́ lórí ẹ̀sùn pé àjẹ́ lobìnrin ọ̀hún àti pé òun ni kò jẹ́ kóun tètè ṣoríire. Ó ní obìnrin yìí ló ń dí ire òun lọ́nà. Ó tẹ̀síwájú pé lẹ́yìn tó ṣá Zainab ládàá tán ni àwọn ẹlẹ́yinjú àánú kan sáré gbé obìnrin yìí dìgbàdìgbà lọ sílé ìwòsàn ìjọba tó wà nílùú náà, ṣùgbọ́n ẹ̀pa kò bóró mọ́, ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ti polówó, ìyáálé ilé náà ti jáde láyé. Agbèfọ́ba ní ẹ̀sùn tí Audu ń jẹ́jọ́ ẹ̀ yìí lòdì sófin ìwà ọ̀daràn ìpínlẹ̀ Kwara, tí ìjìyà ńlá sì wà fún un pẹ̀lú. Nígbà tó ń fèsì sí ẹ̀sùn tí wọ́n fi kàn án, Audu jẹ́wọ́ pé lóòótọ́ lòun pa obìnrin náà àti pé àjẹparaku ni lóòótọ́, ìyẹn lòun ṣe rán an lọ sọ́run òjijì. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.